Ìjọba Tinubu, ẹ tètè mú Gumi so bíi ẹran o. Haúsá kọ́ ló làbújá o. Kí gbogbo àwọn mùsùlùmí tí wọ́n ń gbọ́sọkúsọ àtọ̀rọ̀ adógunsílẹ̀ tọkùnrin kan tó ń pera ẹ̀ ní Shehu Gumi ń sọ báyìí tètè pé kí wọ́n kìlọ̀ fún un. Wọn ò gbọ́dọ̀ dúró dìgbà táwọn DSS bá gbé e pamọ́ kí wọ́n tóó máa pariwo péjà àwọn mùsùlùmí àtàwọn kèfèrí ni. Gumi ò jà fún Islam o, Gumi fẹ́ẹ́ dógun sílẹ̀ Nàìjíríà ni. Ìdí tó sì fi fẹ́ẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé nínú ogun lòun ti ń jẹ. Àsìkò táwọn Boko Haram ń gbowó lọ́wọ́ ìjọba Buhari, òun ló ń ṣalárinà fún wọn. Òun ló mọ̀nú igbó táwọn Boko Haram wà, òun náà ló sì ń lọ́ọ́ bá wọn jíròrò tó ń wá ń jíṣẹ́ àṣẹ táwọn afẹ̀míṣòfò náà bá pa fáwọn Buhari. Nígbà tíjọba tuntun ti dé tí ò sì ní rọ́nà ṣiṣẹ́ alárinà yìí mọ́, kò jọ pé kinní náà tẹ́ lọ́rùn o. Ọ̀nà láti dógun ẹ̀sìn àtogun ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀ ló kù tó ń ṣán báyìí. Bíjọba ò bá sì tètè mú un báyìí, yóò dá kinní náà sílẹ̀ tí ó sì di wàhálà gidi ni. Nígbàrà tí wọ́n ti fi Nyesom Wike jẹ́ mínísítà Àbújá ní Gumi ti bẹ̀rẹ̀ ìsọkúsọ. Àkọ́kọ́ ni pé ó ní kò sára àṣàlẹ̀ ọ̀yà, bóyá Yorùbá tàbí Ìgbò tó yẹ kó ṣe mínísítà ìlú Àbújá nítorí ìlú àwọn Arẹwà ni. Ẹ̀ẹ̀kejì ni pé kò yẹ kí Kìrìsìtẹ́nì kankan ṣe mínísítà olú ilẹ̀ wa náà nítorí táwọn mùsùlùmí ni. Ọ̀rọ̀ náà ló sì ń tẹnumọ́ látijọ́ yìí wá, tí ó sì sinmi ìsọkúsọ náà títí táwọn àáfàá míì, àwọn olóṣèlú ilẹ̀ Haúsá àtàwọn adárúgúdù sílẹ̀ míì fi gbà á mọ́ lẹ́nu. Tọ́rọ̀ náà sì fẹ́ẹ́ máa ràn kiri ilẹ̀ Haúsá báyìí. Gumi ń pàtàn tí ó mọ̀, ó sì ń parọ́ fún wọn nílẹ̀ Haúsá. Ó nírú ẹ̀ ò ṣẹlẹ̀ rí kí Ìgbò tàbí Yorùbá ṣe mínísítà làbújá rí. Bẹ́ẹ̀ ni kì í ṣòye tí Kìrìsìtẹ́nì kankan jẹ látọjọ́ tí wọ́n ti dábùjá sílẹ̀. Bẹ́ẹ̀ ni ibẹ̀ kì í ṣèlú ẹni méjì, tàwọn Arẹwà ni. Méjì ni. Bí ìbá ṣe pọ́kùnrin yìí ponú, a jẹ́ kó mọ̀tàn rárá, tàbí kó jẹ́ kó ponú ó sì mọ̀tàn, ó kàn fẹ́ẹ́ fọ̀rọ̀ náà kó bájọba Tinubu. Ohun táwọn DSS ṣe gbọ́dọ̀ gbé lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Àkọ́kọ́ ni pé Àbújá kì í ṣẹlẹ̀ àwọn ará Haúsá o. Àwọn ará Gwari tí wọ́n wà nítòsí àwọn Tápà tí wọ́n fara sí Kogi ìpínlẹ̀ Niger àtijọ́ ni wọ́n nílùú náà. Ìjọba Yakubu Gowon ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò pé kí wọ́n gbólúùlù Nàìjíríà kúrò lẹ́kọ̀ọ́ tó wà, nítorí èrò àtàríwó tó pọ̀ jù ń bẹ, síbẹ̀ sì kéré ju ohun tó lè fi dúró bí olúùlú Nàìjíríà lọ. Gowon kò rí kinní náà ṣe kó tóó di pé Muritàlá gbàjọba tó sì gbégbìmọ̀ dìde láti wá olúùlú tuntun. Ohun tí ò yáwọn òpònú àtonínú bíbu bíi Gumi ni pé Kìrìsìtẹ́nì ọmọ Yorùbá ló ṣolórí ìgbìmọ̀ tó gbàbújá kalẹ̀ fún Nàìjíríà. Akínọlá Àgùdà ló ń jẹ́. Kìrìsìtẹ́nì tó lajọ́sẹ̀ Adéògùn tó tún jẹ́ mínísítà àkọ́kọ́ fúnlùú Àbújá. Yàtọ̀ sí gbogbo eléyìí, nígbà tẹ́kọ̀ọ́ jólúùlù fún Nàìjíríà tí wọ́n fẹ́ẹ́ yan mínísítà fún láyé àwọn olóṣèlú, àwọn ọmọlẹ̀ Haúsá méjì ló ṣe mínísítà ńbẹ̀ kó tóó di páwọn olóṣèlú náà kógbá sílé. Ẹni àkọ́kọ́ ni Muhammadu Ribadu, ẹni tó sì tẹ̀lé ni Musa Yar'Adua. Yorùbá tàbí Ìgbò kan ò dípò náà mú, bẹ́ẹ̀ lẹ́nìkan ò sì pariwo pé kò kì í ṣẹlẹ̀ àwọn Haúsá tàbí mùsùlùmí. Ohun tó ṣe yẹ kíjọba mọ́kùnrin Gumi yìí rèé àtàwọn òpònú tó ń tẹ̀lé tí wọ́n jọ ń gbẹ́jọ́ kiri báyìí. Ẹnìkan nínú wọn ló wà nínú òfin pé mùsùlùmí Haúsá ni yóò máa ṣolórí olúùlú ilé wa. Irọ́ burúkú leléyìí, irọ́ àwọn tí wọ́n fẹ́ẹ́ dàlúrú tí wọ́n sì fẹ́ẹ́ kọrí ìjọba yìí sígbó ni. Lára àṣòro tá a ní Nàìjíríà nìyí, nítorí páwọn Haúsá ti pẹ́ lórí oyè tí wọ́n sì ti sohun ìní Nàìjíríà di tiwọn. Àwọn ọmọ wọn ò mọ ohun tófin Nàìjíríà wí mọ́, bẹ́ẹ̀ ni wọn ò sì mọ̀ pé Nàìjíríà kì í ṣe tàwùsá nìkan. Lójú wọn, Haúsá ló ní Nàìjíríà, gbogbo àwọn ẹ̀yà tó kù wá ṣiṣẹ́ sìn wọ́n ni. Báwọn bàbá wọn ti ń ṣe nìyí, tí wọ́n á ṣe ohun tó wù wọ́n, tí wọ́n á hùwà tó wù wọ́n, tí wọ́n á káwọn ọmọ wọn sípò. Wọ́n mọ̀wé wọn ò mọ̀wé, wọ́n ṣèdánwò wọn ò ṣèdánwò, wọ́n páàsì wọn ò páàsì, wọn ò gbé wọn síṣẹ́ ìjọba tí wọ́n ò fi wọn ṣolórí ń bẹ̀. Nígbẹ̀yìn, àwọn yìí ó máa kó tẹbí tọ̀rẹ́ tí wọ́n já Haúsá sí i. Ohun tí gbogbo iléeṣẹ́ ìjọba àpapọ̀ ṣe kún fún kìkì àwọn Haúsá rèé. Bẹ́ẹ̀ náà ló wà níṣẹ́ sójà àti iṣẹ́ ológun gbogbo. Ṣùgbọ́n nǹkan náà kò burú rí téyìí tí Gumi ń ṣe yìí. Ìjọba gbọ́dọ̀ wáwọ́ ẹ̀ bọlẹ̀, wọn ò gbọ́dọ̀ dágunlá sí i, nítorí tí wọ́n bá dágunlá, ohun tí yóò padà déwu gidi fórílẹ̀-èdè yìí láìpẹ́ rárá ni Gumi ń ṣe. Kíjọba jáde kí wọ́n sọ fún gbogbo Haúsá pàbújá kì í ṣe ilé bàbá wọn o. Kódà àwọn tí wọ́n làbújá gan ti gbowó lọ́wọ́ Nàìjíríà.
Wọ́n sì ti ta gbogbo àgbègbè náà fún wọn títí ayé, kí wọ́n sì tètè mú Gúnmi o, nítorí àdàlúrú ẹ̀dá adógunsílẹ̀ kan ní í ṣe. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.